Àwọn agbọ̀ràndùn lórí ayélujára wọ́n ti dàbíbà bo Àṣàbí Simple o, ìyẹn ayálọ́ọ̀dẹ Portable olórin, látàrí ohun tó ṣẹlẹ̀ sí Portable ní àìpẹ́ yìí. Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó, àwọn la rí tí wọ́n kó ìbọ̀wọ́ ẹ̀ṣẹ́ tí wọ́n kó bọ́wọ́ yìí o, tí wọ́n sì ń léwọ́ ẹ̀ṣẹ́ síra wọn lórí ayélujára. Tẹkúntẹkún òun la ṣe rí tí Mobímpé, ìyẹn ìyá àbẹ́ta latest mother, ló fi bọ́ síta tó sì ní kí àwọn ènìyàn kí wọ́n bóun ṣàwárí àwọn ìyá àgbàlagbà kan o. Ẹ gbọ́, nítorí kíni? Tọ́ ẹ wá rọra bá mi fìdílé nǹkan tàbí kẹ́ ẹ wá nǹkan fìdílé láti jẹ̀gbádùn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ bí wọ́n ti máa mú wá fún yín bó ti ń gbóná fẹlifẹli àti bó ṣe ń lọ nígboro ayé. Àwọn agbọ̀ràndùn àwọn la máa rí lórí ayélujára tí wọ́n ti dàbò Àṣàbí Simple. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé Àṣàbí Simple jẹ́ aya lẹ́ẹ̀dẹ̀ Portable olórin. Gbogbo wa náà ni a mọ ohun tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí láàrin Portable olórin àti Carter Efe, bí wọ́n ti jọ bọ́ sí gbàgede tí wọ́n sì ń léwọ́ ẹ̀ṣẹ́ síra wọn. A sì rí bó ti jẹ́ wípé Carter Efe òun ló gbégbá orókè tó sì lu Portable nílùú bàrà, ó lù ú bí ejò àìjẹ. Níṣe ni kódà níṣe náà gbé Portable kúrò lórí ìtàgé náà tí wọ́n gbé e lọ sí ilé ìwòsàn wípé kó tiẹ̀ fi tọ́jú ara rẹ̀. Ṣùgbọ́n ohun tó wá kàyéfì níbẹ̀ àtohun tó yanilẹ́nu jọjọ òun ni wípé Àṣàbí Simple, wọn ò tiẹ̀, àwọn èèyàn ò tiẹ̀ rí kí ó fìgbà kan kó tiẹ̀ fi kẹ́dùn ọkọ rẹ̀ wípé ohun tó ṣẹlẹ̀ sọ́kọ òun o, kó tiẹ̀ kẹ́dùn rẹ̀, kó kí wípé Ọlọ́run ó mú lára dá ní kíákíá o. Kàkà bẹ́ẹ̀, níṣe ló bọ́ sórí ayélujára tó bẹ̀rẹ̀ sí ní polówó eré rẹ̀ eléyìí tó ṣẹ̀ṣẹ̀ gbé jáde fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ tó wà nílé lóko àti lẹ́yìn odi pẹ̀lú lókè òkun pẹ̀lú. Ló bẹ̀rẹ̀ sí ní polówó eré rẹ̀ yìí. Eléyìí ló wá bí àwọn àna orí ayélujára, ìyẹn àwọn online in-laws, ló bí wọn nínú tí wọ́n fi bọ́ síta wípé irú ẹ̀dá wo òun ni Àṣàbí Simple tí ọkọ rẹ̀ tó wà nínú adúrú ìrora yìí tí kò wá rí kí wípé kó tiẹ̀ pẹ̀lẹ́ o, àbí kó ṣaragírí kó sì pẹ̀lẹ́ nǹkan tí ó ṣe, wípé kó tiẹ̀ kí kó sì ṣàdúrà fún wípé Ọlọ́run ó mú lára lé ní kíákíá. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ tó wá bọ́ sórí ayélujára lólúkálukú ṣà ń sọ bẹ́ẹ̀ ni wọ́n da ẹnu bò ó tí wọ́n sì ń fa láṣọ lórí ayélujára lọ́tùn lósì. Bí wọ́n ti ń wọ́ lọ́tùn bẹ́ẹ̀ náà ni wọ́n tún ń wọ́ lósì. Làwọn mìíràn náà bá tún sọ wípé káwọn tún fojú ọ̀tọ̀ wò ó, wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé ìyàwó àkọ́kọ́, ìyẹn Bẹ́wàjí títí Portable eléyìí tí ó ṣẹ̀ṣẹ̀ bí ọmọ jòjòló, ó lè jẹ́ pé òun ló ń bí Àṣàbí Simple nínú tí kò fi jẹ́ kó kí ọkọ rẹ̀ títí lúlù tí wọ́n lù ní àlùbami ní tí ò fi jẹ́ kó lọ bá fomi gbígbóná ba ara rẹ̀ àbí nǹkan kan. Gẹ́gẹ́ bí ẹ sì ṣe mọ̀ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ náà ni wọ́n tún sọ wípé ẹni tó máa ń jowú lọ́pọ̀lọpọ̀ òun ni Àṣàbí Simple jẹ́, wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé torí pé ìyálé rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bímọ òun ni kò tiẹ̀ jẹ́ kó yà sí Portable rárá, nítorí pé òjòwú ènìyàn, òjòwú obìnrin òun ni Àṣàbí Simple. Báyìí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ṣe ń fà á lórí ayélujára. Àwọn ènìyàn ní irú àsìkò báyìí òun ló yẹ kí ó lọ bá Portable kó sì tọ́jú rẹ̀ dáadáa, nítorí wípé àwọn Yorùbá ṣáà máa ń sọ wípé ìgbà ìpọ́njú òun la máa ń mọ̀ rẹ́. Ṣùgbọ́n ìgbà ìpọ́njú Portable òun ni Àṣàbí Simple lòun kúrò ní ọ̀dọ̀ Portable tó lọ ń ṣe nǹkan míì. Ìyẹn ni wípé kò tiẹ̀ fi ìfẹ́ hàn sí rárá. Bẹ́ẹ̀ ni wọ́n ṣàṣe ń gbà bí ẹni gbàgbá ọtí lórí ayélujára. Òun la rí ta ní ká mú wá sétí ìgbọ́ yín. Tọ́ kàyéfì mà tún leléyìí, níṣẹ́ la rí Ìyábọ̀ Òjó tó kó ìbọ̀wọ́ ẹ̀ṣẹ́ sọ́wọ́ eléyìí tí àwọn olóyìnbó máa ń pè ní boxing glove. Bó ti kó bọ́wọ́ nìyẹn tó bẹ̀rẹ̀ sí ní kọ́ ẹ̀ṣẹ́, nítorí wípé àwọn olólùfẹ́ rẹ̀ àti àwọn tí Lizzy Anjorin wọ́n ti sọ wípé látàrí títí ìjà ojúkojú eléyìí tó ṣẹlẹ̀ láàrin Carter Efe àti Portable láìpẹ́ yìí, wípé eléyìí táwọn tún fẹ́ kó ṣẹlẹ̀.
Wípé àwọn fẹ́ kó ṣẹlẹ̀ láàrin Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó, pé ẹni tó bá sì ti lura wọn, ẹni tó bá ti borí, òun náà ni olùborí ní àárín àwọn méjèèjì, wípé kí wọ́n yé tanu síra wọn lórí ayélujára mọ́, kí wọ́n wá bọ́ síta, kí wọ́n bọ́ sí gbàgede, kí wọ́n wá ṣeré ọwọ́, òun ni àwọn fẹ́. Bẹ́ẹ̀ ni a ṣe rí i tí ìròyìn ṣe kan Ìyábọ̀ Òjó lára, ló bá kó ìbọ̀wọ́ ẹ̀ṣẹ́ sọ́wọ́, lòun náà bá gba boxing room lọ, ló bẹ̀rẹ̀ sí ní lọ kọ́ ẹ̀ṣẹ́, wípé òun ń ṣe ni òun ò lu Lizzy Anjorin ní àlùbami, tí àwọn olólùfẹ́ rẹ̀ náà sì sọ pé àwọn jẹ́rìí rẹ̀ wípé níṣe ni yóò lù ú ní àlùbami. Kò wá tán síbẹ̀ o, àwọn olólùfẹ́ Lizzy Anjorin làwọn náà bá ní kí ní jẹ́ bẹ́ẹ̀, níṣe ni Lizzy Anjorin òun náà kò kẹ̀rẹ̀ o, nítorí wípé òun gan fúnra rẹ̀ ó jẹ́ akínkanjú ènìyàn, wípé níṣe ni yóò lu Ìyábọ̀ Òjó lálùbami tí yóò lù ú bíi ejò àìjẹ. Ìdí nìyí tí àwọn méjèèjì tí wọ́n tún ń tahùn síra wọn ní orí ayélujára, tí wọ́n sì sọ wípé níṣe ni àwọn ò lu ara wọn ní àlùbami. Bẹ́ẹ̀ làwọn olólùfẹ́ wọn ni àwọn náà ni wọ́n ń súná sí i lábẹ́ bí wọ́n ṣe ń sọ àwọn ọ̀rọ̀ yìí, bí wọ́n ṣe ń tahùn síra wọn lórí ayélujára. Kódà àwọn míì ò wọ́n tún fi mọ́ ní ti bí wọ́n ṣe ń tahùn síra wọn lásán, wọ́n tún gbówó lé lórí ní àwọn owó bàǹtùbàǹtù, owó tùlù. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń gbélé lórí wípé bí Ìyábọ̀ Òjó bá lè na Lizzy Anjorin, àwọn ò fi iye báyìí sílẹ̀, kì í wá ṣe ní thousand thousand o, níṣe ni wọ́n ń gbé ní lálágbó mílíọ̀nù, òun ni wọ́n fi gbé àwọn owó náà. Kódà ẹlòmíì bá débi wípé òun ò gbé 10 million kalẹ̀, kódà gbogbo ohun tóun bá ní gan òun tún lè tà á, òun tún lè gbé e sílẹ̀, torí pé òun mọ̀ pé Ìyábọ̀ Òjó yóò lu Lizzy Anjorin ni. Bẹ́ẹ̀ ni àwọn tí Lizzy Anjorin làwọn náà ń gbowó sílẹ̀ wípé àwọn jẹ́rìí ẹni tí àwọn ní, wípé ó ní àfojúsùn, ó sì lè lu Ìyábọ̀ Òjó. Eléyìí náà ni a rí táwọn ènìyàn ń gbà tán ń gbà bí ẹni gbagbá ọtí lórí ayélujára, òun náà la ní kí a tún mú wá sí etí ìgbọ́ yín. Tọ́ tẹkúntẹkún la ṣe rí tí Mobímpé, ìyẹn ìyá àbẹ́ta, latest mother, òun la ṣe rí tó fi bọ́ síta, tó sì ń bẹ̀rẹ̀ sí ní sunkún, tó ń sọ wípé kí àwọn ọmọ Nàìjíríà kí wọ́n jọ kí wọ́n bọ̀ ń wá àwọn ìyá àgbàlagbà kan. Ẹ gbọ́, kí ni àwọn ìyá àgbàlagbà yìí ṣe fún un? Níṣe la rí gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé Lateef Adédìméjì àti ìyàwó rẹ̀ Mọ́bímpé wọ́n ṣẹ̀ṣẹ̀ bí ìbẹ̀ta, ìyẹn lópin ọ̀sẹ̀ tí ó kọjá lọ yìí, tí gbogbo àwọn ènìyàn sì ń bá wọn yọ̀. Níbẹ̀ la ti rí àwọn Afẹ́nifẹ́re ìyá àgbàlagbà yìí tí wọ́n pọ̀, wọ́n tó bíi bẹ́ẹ̀ mẹ́jọ tàbí jù bẹ́ẹ̀ lọ, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jó. Nítorí kíni? Nítorí Mọ́bímpé, torí rẹ̀ náà ni wọ́n ṣe ń jó tí wọ́n sì ń yọ̀. Ẹ ó tiẹ̀ rò pé bóyá ẹ̀jẹ̀ wọn tàbí ọmọ bíbí inú wọn tàbí ọmọ ọmọ wọn òun ni Mọ́bímpé tí ó bí ìbẹ̀ta yìí ni, nítorí pé bí wọ́n ti ń yọ̀ bẹ́ẹ̀ ni wọ́n ń jó káàkiri. Gbogbo àwọn tó tún wá wà ní agbègbè wọn pátápátá ni wọ́n tó ń há 7 Up lé lọ́wọ́, ìyẹn ọtí ẹlẹ́rìndòdò. Bẹ́ẹ̀ ni wọ́n há lé wọn lọ́wọ́ wípé àwọn ṣáà ń yọ̀ náà ni, nítorí wípé Mọ́bímpé ó bí ìbẹ̀ta, tí wọ́n sì tún sọ wípé ohun tí Ọlọ́run ò lè ṣe kò tíì sí. Bẹ́ẹ̀ ni inú wọn ń dùn. Fọ́nrán yìí òun ni àwọn ènìyàn ń gbé káàkiri lórí ayélujára, tó sì wá fi lu tó fi lu dé ọ̀dọ̀ Mọ́bímpé fúnra rẹ̀. Eléyìí ló mú kí ó fi tẹkúntẹkún tó fi bọ́ síta wípé àwọn tó bá lè ṣe léyìí á jẹ́ wípé abiyamọ tòótọ́ tí kì í ṣe abiyagba òun ni àwọn ìyá àgbàlagbà yìí, tí inú rẹ̀ sì dùn jọjọ. Ṣùgbọ́n ṣe mọ̀ wípé inú ẹni ìdùn ká pamọ́ra, bí inú ẹni bá sì dùn ládùn jù nígbà míì, ó máa ń bẹ́kún wá. Òun náà ni ọ̀rọ̀ yìí ló rí lára Mọ́bímpé, tí ó sì bẹ̀rẹ̀ sí ní wá àwọn ìyá àgbàlagbà yìí kiri. Ó ní òun fúnra òun ti ń ṣiṣẹ́ lórí rẹ̀, ṣùgbọ́n kí àwọn ọmọ Nàìjíríà kí wọ́n tún ran òun lọ́wọ́ láti wá àwọn ìyá àgbàlagbà yìí, torí wípé ìkómọ tí àwọn fẹ́ ṣe, òun fẹ́ jẹ́ kí gbogbo àwọn ìyá yìí kí wọ́n wà níbẹ̀, kí wọ́n wá jọ bá àwọn yọ̀ ní ibi ìkómọ náà, nítorí wípé abiyamọ àti abóníreyọ̀ òun ni àwọn ìyá yìí, wípé kí àwọn ọmọ Nàìjíríà kí wọ́n jọ kí wọ́n bá òun wá wọn. Bẹ́ẹ̀ ni àṣírí tí inú rẹ̀ ṣe dùn tó. Àwọn ohun tí a rí gbọ́ lórí ayélujára náà nìyí tí a bá pàdé, tí àwọn náà bá wa pàdé lórí ayélujára, òun náà ni a ní ká mú wá sétí ìgbọ́ yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ìfẹ́ tiyín òun náà ni ìfẹ́ tiwa náà. Etí tẹ́ wá fi ń gbọ́ wa kò ní di o, ojú tẹ́ fi ń wò wá ìyẹn náà ò ní fọ́. Àwa náà ó máa rí yín bá. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ fún ìfarabalẹ̀ yín. Ó dìgbà kan náà.